Àwòrán lásán làwọn wò, ẹ̀mí gẹ́gẹ́ kí wá ní. Ẹ wá jẹ́ kí n má jẹ́ kó jìnnà, ká mú wá sítòsí. Mo fẹ́ ká pera wa padà. Ọlọ́run sọ ọ́nà Al-Qur'an ní pé òun dá ọmọ èdè èèyàn láti inú omi lọ́gbọ́lọ́gbọ́. Omi lọ́gbọ́ yẹn, lọ́gbọ́ yẹn làwọn olóyìnbó ń pè ní sperm. Nínú science, wọ́n pè ní spermatozoa. Spermatozoa yìí máa di embryo. Embryo yẹn máa ní iye ọjọ́, iye ọ̀sẹ̀ tó máa lò nínú ààyè àpò tí ọmọ máa ń wà nínú obìnrin. Ìjọ tí sperm yìí bá kúrò lára ọmọ, lọ́tọ́ bá kúrò lára bàbá, lára ọkùnrin sára obìnrin, ó ní millions of n tí ó bá rìn, ó sì ní millions of them náà tí ó kù, tí ó wà padà di ọkàn, tí àwọn yẹn padà máa jẹ́ mànú ọ̀fẹ́ ọkàn tó fẹ́ survive. There are millions in number tí ó bá jáde. Ṣùgbọ́n béèrè mi ń bẹ̀ ni pé sacrifice náà sacrifice fún wa yẹn táwa fi wáyé bóò ní. Ó ní ìyá àtàjọ bí jọ́ tó bí ọlọ́sítà tí ó gbọ́ aláǹbẹ̀ láyé ni, tí ó gbọ́ alá ẹ̀sìn sì dé ní. Yasalunaka ani ruh, kí ló ń jẹ́ mi yẹn gangan? What is that soul? What is it all about? Kí ni ẹ̀mí? Ẹ̀mí, Ọlọ́run wá ń sọ fún wa pé ẹ̀mí, nígbà tó mi ènìyàn bá tọ̀ lómi lọ́gbọ́lọ́gbọ́, tó bá yá, ó máa kó sperm, á di embryo. Tó bá máa kó ní embryo, ó máa di ẹ̀jẹ̀ dídì. Kí ni ẹ̀jẹ̀ dídì? Ẹ̀jẹ̀ dídì náà ní ọ̀sẹ̀ tí ó lò ń bẹ̀ ọ́. Tó bá yóò àdìbá sí ẹran, ó tún di ọ̀sẹ̀ tó tún lọ́lọ́ aláyìn. Lẹ́yìn tó bá di bá sí ẹran tán, yóò tún wá padà di pé yóò máa ní egun nú. Ọlọ́run yọjú, yóò yọ etí, yóò yọ gbogbo ara. Alladhi khalaqaka fasawwak. Ọlọ́run lọ́ba tó yẹ pé khalaqaka fasawwaka. Ọlọ́run la dá yín, gbàtà dá yín tán, fasawwaka, wá beautify yín. Handsome man, beautiful lady. Yes, àwọn kun ojú, àwọn kun àkílà, àwọn kun yẹn náà, ìdọ̀tí tó ń kun yẹn pẹ̀lú ń kùn. Kí ni origin ọmọ ẹ̀dẹ́yàn? Ẹ wá mẹ́jẹ̀ kí n jẹ́ kó jìnnà, ẹ padà máa gbọ́ ní ọ̀rọ̀ tó pọ̀, ní ọ̀rọ̀ tó ń bọ̀. We have many programs ahead ẹ padà máa gbọ́. Kí gan ni, kí ni origin èèyàn? Ìwọ́n tó ń pè é ní kíní kan, I'm chief of the kíní kan, I'm whatever, I'm this, I'm that. Rubbish, ìdọ̀tí. Àwù ẹ pé ta ní ẹ, kí gan ní ẹ so wúlò, so sàǹfààní ni. Nínú ọ̀rọ̀ tó ṣáájú aṣọ illusion tó lọ, o lè má gbọ́. Àrùn ẹ létí kó rántí ara rẹ. Innal insana la yatgha an ra'ahu istaghna. Ọmọ èdè èèyàn, innal insana la yatgha, ọmọ èdè èèyàn yóò máa pè é ní nǹkan, yóò sọ apá kankan, an ra'ahu istaghna. Nígbà tó wọn bá ṣàánú ẹ lórí nǹkan kan, yóò padà àwọn pé òun rèé, òun ní kíní kan, I'm this, I'm that. Ṣùgbọ́n rántí ìpìlẹ̀ rẹ náà, who are you? Kí ni ẹ gan pìlẹ̀ náà dẹ́ ń sìn jẹ́? Kí ló jẹ́ gan? Èyí tó jẹ́ atẹ́gùn lásán ló jẹ́. Ó yàtọ̀, wàláhì, ó yàtọ̀ sí wúrẹ́, wàláhì, ó yàtọ̀ sádìyẹ, wàláhì, ó yàtọ̀ sí táyà tí ń gbé mọ́tò lọ tí ń gbé, wàláhì, ó yàtọ̀ sí bọ́ọ̀lù tá ń gbá. Torí pátẹ́gùn tó ń jẹ́ rúhù tí ń bẹnu ààrẹ tí ń lọ tí ń bọ̀ yìí, òun lójú owúlò la fi ń pè ń governor, òun la fi ń pè ń president, òun la fi ń pè ń minister, la fi ń pè ọ ní sẹ́wù, la fi ń pè ọ láàfà, la ń pè ọ lálàgbàjọ, la ń pè ọ lọ́kọ, la ń pè ọ níyàwó, la fi ń pè ọ ní èèyàn. Ṣùgbọ́n ìbéèrè tí máa kọ́ bí ńlá ọkọ ni pé táwọn tó ń fẹ́ atẹ́gùn sínú bọ́ọ̀lù bá fẹ́, ṣebí yóò ṣe é gbá? Ń jọ atẹ́gùn bá kúrò ní bọ́ọ̀lù ńkọ́? Ó mọ̀ dáwọ́ lásán. Àwọn tí ń fàtẹ́gùn tó ń fẹ́ sínú táyà, yóò mọ̀ gbé mọ́tò rẹ̀ gbé bọ̀. Ńjọba kúrò ní táyà ńkọ́? Yóò mọ̀ di tá máa gẹ́ sí di kùkù àdá, kò máa wúlò mọ́ nìyẹn. Ìjọ tó bá kúrò nínú ewúrẹ́, ewúrẹ́ yẹn máa dòkú jọ yẹn. Ó di mẹ́ta. Bàbá, ẹ bá mi ronú sí tí mo ń sọ ìbá ló ṣe létí yín. La ilaha illallah Muhammadu Rasulullah sallallahu alaihi wasallam. Ìyá, ẹ̀yin ẹ bá mi ronú sí. Bó ti wá ń bẹ lórí ẹranko ìbẹ́ẹ̀ náà ní ń bẹ nú èèyàn. Àvá, daddy, mummy, mò ń bí yín tí a pé chief ní anybody ò lè bá yín sọ̀rọ̀. Ẹnìkan kọ sílẹ̀ ni kò tó láti bá yín sọ̀rọ̀, tó ipò kéré sí àti bá yín sọ̀rọ̀. Governor ní, president ní, ẹ dákun, kí lẹ fi yàtọ̀ sí tí mo kọ́ mention síwájú náà? You have your soul. When the soul is being extracted out of your body, please, I'm asking you, then what are you? Ìwọ náà kàn gbé sí brain by think of it, think about it yourself. When that word soul, soul, is being extracted out of your body, then what is you then? You become something. Can you tell me what you are then? What you become then? Nígbà tí yẹn bá ti kú nù ara rẹ̀. I said that soul, atẹ́gùn tá a fojú rí yẹn, alladhina yu'minuna bil ghaibi, al-ghaibi, nǹkan àkọ́kọ́, unseen thing is Ọlọ́run. In tó exist, tó jẹ́ reality nínú ayé ni tẹ́ ò lè fojú rí. Anything you can see as is already limited to something, and once it's limited to something, it's something measurable, it's something under illusion, it's something under calculation, it's something under number. Then what is that thing? What is that calculating something? What is it all about? Number 0 to 9. We have length, we have breadth. One length times breadth equals to height. Length plus breadth plus height equal to width. You can see it. So anything you can see, ó ní tí ibi tó ti wà. Ibi tí mo lọ ń bẹ̀ tí máa yà fún alẹ́ ní tá a yẹ̀wò ni pé ìpìlẹ̀ ọmọ èdè ènìyàn, báwo ló ṣe rí? Anything tá a lè rí, ẹ wò ìpìlẹ̀ ayé ńgbà tọ́lọ́run ń dá ayé. Atẹ́gùn lásán ní bẹnu ayé, atẹ́gùn lásán ló ń bẹnu ayé, atẹ́gùn lásán. Ẹ wá jẹ́ kí n fún yín tí ò bá yé yín ṣe gbogbo àmọ́ òpé bò láṣẹ wà ń gbà yẹn, sóyè wà ń gbà yẹn.
Tí wọ́n pé ìwọ kan wà tó máa bí mí sí pé ẹmọ ọmọ tó ń sọ̀rọ̀ yìí o, ìbọn méjì lọ́jọ́ orí ẹ̀. Òótọ́ ọ̀rọ̀ ni ọ̀rọ̀, ṣùgbọ́n ẹ má gbàgbé mo sọ síwájú pé a ní sọ̀rọ̀ kankan àfi kó jí ọ̀rọ̀ tí ń bẹnu Quran, tí ń bẹnu ọ̀rọ̀ àwọn òwe mẹ́rin tá a ti mú wáyé. Sọta bá sì ti kà sí Ọlọ́run parọ́ ni, kò lè parọ́, kò lè parọ́. Bí gbogbo àwọn tí mo ti ní ìsíwájú bá sáàyè mi, Quran sáàyè mi díẹ̀, kò sì lè parọ́. Àwọn tá a bá ń lẹ̀ sí iye wa díẹ̀. Kí ni ìpìlẹ̀ ọmọ èdè èèyàn? Kánú lè fi aslabi abahim, kánú lè fi bidayati hayatihim. The position of human, position of humanity, bóò ló ṣe rí nípìlẹ̀? Ẹ wo atẹ́gùn tí ò bá clear sí wa, ẹ wo AC sábà tẹ́ AC sínú mọ́tò dáadáa, tó bá ń fẹ́ dáadáa, tó bá wo ara mirror àbí tó bá wo ara glass, ó rí tó mi máa tó máa bẹ̀rẹ̀ sí ní máa sàn, ó rí tí wọ́n sàn. Torí pé èmi ò nímọ̀, ẹ̀yin tẹ́ nímọ̀ wà náà, ẹ tó nímọ̀ jù mí lọ wà náà, ẹ̀ tẹ́ ń gbọ́ mi. Wọ́n máa sàn, wọ́n máa sàn. Ṣùgbọ́n atẹ́gùn tó ń sàn lára wall, tó ń sàn lára glass, lára mirror wa yìí, kí ni? Lára windscreen wa, kí ni?